Ilé yẹn nìyẹn, wọnú ẹ̀ kó lọ ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe.
Ṣùgbọ́n sister mi, mo ò bóyá ó yẹ ká jọ lọ ni.
Ṣé o mọ̀ wípé ẹni tó bá ń ṣọ́nà fún ni ó lágbára ju ẹni tó lọ ṣe ká lọ? Jẹ́ kí èmi wà níbí kí n máa ṣọ́nà, ìwọ wọnú kó lọ ṣe nǹkan tó yẹ kó ṣe. Ó yá, gbéra.
Hello?
Hello, Bisola.
Tókẹ́, báwo ní káàárọ̀? Ṣé wà báwo ní night ẹ̀?
Wo, night mi ò fine rárá o.
Night ẹ̀ ò dáa. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mo lálàá kan ni.
Irú àlá wo ló wá fẹ́ lábẹ́ yẹn tó wọn máa bá ẹ lẹ́rù?
Mo rí pé ìwà àti Kẹ́mi ẹ kọlà sójú bákan. Ẹ wọlé ọ̀dọ̀ mi, ẹ gbé bags mi, ẹ kó àwọn jewelries mi, ẹ kó aṣọ mi.
Lóòótọ́. Ó dáná, ṣé gbàtà délé ẹ̀ ṣàkówó o? Gbàtà wá sílé ẹ̀, ṣówó tó wà nílé ẹ̀ la kó? Ṣé gold nìkan la kó àkówó? Ọ̀ nǹkan tó ti mú tá àkówó yẹn lámì sàláì yẹn kò lè work tó rò mọ̀ pé mo like owó gan. Ah, owó ni kókó.
Wọ́n ẹ̀rù bà mí o.
Ìwọ náà máa gbọ́ nǹkan tó sọ ń sìn. Ó lá kọlà nínú àlá tó lá. Ṣé kò yẹ kó mọ̀ pé kò ṣàwà lórí ni? Tó bá tún wá jẹ́ pé àwa náà lórí, ó ní láti jẹ́ pé Ọlọ́run ṣàlàyé fún ẹ pé a ní ìdówó ni. Wò Mọ́tókẹ́, seriously, èmi àtàbúrò mi a ní ìdówó gidi gan látọwọ́ ẹ̀. Ah, ó mo ní a lot of things mo fẹ́ fowó ṣe o. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi, tí bá tiẹ̀ lè get ₦50,000 péré, máa appreciate ẹ̀.
Mo ń lọ fún business meeting kan sìn. Bóyá tó bá máa fi dìrọ̀lẹ́ máa bẹ̀ wá bíi 50K.
Ẹ̀ẹ́n, òun lọ ṣe business kan. Oh, okay, that's fantastic. Alright, o ṣe gan, mama expect ẹ. Ṣo ṣáàṣì ní account details mi lọ́wọ́ àbí kí ti kí resend ẹ̀? Èmi náà mọ̀ pé mo like owó, kò ṣẹjọ́ mi. Wọ́n ọ̀rẹ́ mi wà láì pọ̀, kò easy.
40 gan ẹ, 40 ni màá fún ẹ. Kò sówó.
God bless you.
Sister mi, àǹtí ọmọ tó kẹ́kọ̀ọ́ lè ń bá sọ̀rọ̀ yẹn.
Òun ni.
Ẹ mo ń gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ 50K kan.
Ó lóun máa fún mi ní 50,000. Ṣó bó ṣe wà yẹn? Lóòótọ́ wù mí kí ó fún mi ní 50,000 yẹn, but business tí ó lóun fẹ́ lọ ṣe yẹn, in fact kò wù mí kó possible.
Ah ah. Báwo la ṣe máa gba 50,000 tí kò bá
Kẹ́misọ́lá ọmọ ó ṣe ń ṣe mí ni torí 50,000 tó fẹ́ fún mi yẹn, kó fún mi kí business tó lọ fún yẹn kó má bọ̀ sí.
Eh?
Ó tún wá ń dàbẹ́ ni pé ó ń ṣe mí bẹ́ẹ̀ ni wípé kó jẹ́ pé tó bá fún mi 50,000 yẹn, kó má ní owó kankan mọ́ rárá àti rárá. Ah, kí ló dé gan? Ṣé o mọ̀ pé girl yóò yẹ káyẹ̀ ti bàjẹ́ jù báyìí lọ náà? Ah, ó ṣẹ̀ tún rí business ṣe, kò yẹ kó rí business ṣe mọ́ náà. Ó yẹ káyẹ̀ ti di rádaràda pátápátá ni.
Wọ ẹjọ́ tó bá ti send ₦50,000 yẹn, ẹjọ́ ẹ fún mi ní 20 kẹ́ mú 30.
Ẹ̀ ẹ̀ ó bẹ́ mọ́.
Ẹ
Olè.
ẹ má worry, àtúwà ní ṣe bí ẹ yá owó lọ́wọ́ mi last week, ṣé torí mo sọ kankan?
Kó rẹ̀ tá san ilé náà mo ya, kí ló ń worry ẹ̀? Má worry, màá fún ẹ 5,000.
Ẹ àǹtí mi ẹ like owó lóòótọ́ o, 5,000 nínú 50,000.
Ni mi ò tí ì fi ẹ́ ṣe owó tó yẹ pé mo like owó.
Ẹ lè fi mí ṣòwò tó yẹ mọ̀ pé ẹ bá fi mí ṣòwò kò lè.
Coins lórí ẹ̀rọ wa pọ̀.
Inú ìbá náà ni sample yẹn wà náà. Àbí? Òun náà ni. Who is that? Mọ́tókẹ́. Ọmọ́tókẹ́. Mo tún yẹ kí báyìí máa ń lo fóònù kan nìyẹn. Níbo ló gbé fóònù sí pé èèyàn máa pè é, èèyàn fẹ́ pass necessary information fún ẹ, o ò ní pick up.
Àjọ má bínú ọkọ mi, Mo ṣe jí sí náà ni mo rí miss call, ẹ má bínú. Yeah, I'm on my way for the meeting I told you about.
And that is why I've been calling you, because mi fẹ́ kó late débẹ̀.
At all. Mi ò lè gbàgbé, ṣe gbàgbé, everything ti wà intact. All right then. Ah, wọ́n ṣàní kó máa gbàdúrà, darling, eh? Pé kí everything kó bọ́ sí. Ah, yes now. ₦70 million project.
That's huge, oh. Wow. But oh wait, oh babes. So after everything, after the whole thing, what are you gonna do with the money?
Ah, ah. Wedding well, of course.
Wow. That's good, darling. I wish you all the best.
Ah, má bínú.
Oh yeah, I love you more. Èmi náà pẹ́ later. Mo ní àwọn kankan láti ṣe lọ́fíìsì anyway.
Okay, darling.
So we'll talk later, babe. So take care of yourself and be good.
Yeah, sure. Lágbára Ọlọ́run, ṣùgbọ́n. Okay. All right then.
Àǹtí, ẹ ti delay mi jù. Tí mo ti ń rò pé ẹ máa ṣe kí alátẹ̀kan ẹ, despite gbogbo training tí mo ti fún yín ṣe, bóyá kẹ́ẹ̀dẹ̀ tí mo wà báyìí sí.
Ó yá. Nǹkan kan.
Àti Tókẹ́, ẹ káàárọ̀.
Báwo?
Ẹ madam ní kẹ́ yọjú sáwọn.
Madam.
Landlady wọ́n ní kẹ́ yọjú sáwọn.
Oh, that's true. Wọ́n fún mi miss call gan lánàá. Tí n bá dé, màmá try láti wọ́n mo kánjú. Ó ṣe.
Yes ma.
Sunday ọ̀rẹ́ mi, sórí nǹkan tí mo fi ránṣẹ́ sí ẹ.
Ah, ẹ̀gbọ́n, mo dá fún yín.
Ó yá o.
Ó dáadáa o.
Jẹ́ wá pé Sister Tókẹ́. Hello, Sister Tókẹ́. Níbo lẹ wà báyìí? Okay, that's good. Èmi náà ṣe ń jáde ní gate estate ọ̀dọ̀ mi ń sìn ni. Torí àwọn people yẹn náà wọn ò like hotel tí mo gbà fún wọn. So wọ́n náà wọ́n fẹ́ get ibòmíì. But around Bódìjà náà ni ibẹ̀ yẹn máa jẹ́. So ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ o. Ẹ̀yin náà understand nǹkan tó bá dé now. Percentage yẹn ṣe kókó. In fact, wọ́n tẹ̀ láwọn máa san 70% lára part payment yẹn lénìí. So ẹ jọ̀ọ́, ẹ tètè, ẹ má pẹ́. Ah, all right.
Hey, kí ló wá ṣe kí ní báyìí? Time ti ń lọ.
Ọ̀gá, ó mà ti start.
Ó dẹ̀ dìde start fúnra again.
Kò yé mi.
Ṣe orí mọ́tò báyìí? Right, ìyẹn ò tẹ̀ ṣe issue now. Let's just go, let's go, let's go, let's move, let's move.
Oh, okay, sir.
Ó yẹ máa wọ, ẹ máa wọ, ẹ máa wọ. Òwò mo dẹ̀ níbi. Ẹ wo, mo ń bọ̀. Mi ò lè dúró rárá mọ́. Time ti lọ, mo lá appointment. Mo ń kánjú, mi ò mọ nǹkan tó ṣe mọ́tò wọn. I have to look for a car, bàbá ọ̀kadà gan.
Ìbá níbẹ̀ kẹ́ pé mechanic kẹ́ ṣe sùúrù díẹ̀ àbí.
Mi ò lè ní sùúrù o, mo lá appointment láti ká time dẹ̀ ti lọ.
Bóyá kẹ́kọ̀ọ́ pé mẹkáníìkì yẹn àbí
I will, máa ń pè é pé kó wá gba ẹ bíbáyìí tó bá ti dé bíbáyìí. Wọ́n ní lọ́wọ́ bá báyìí o, bá mi wọlé. Mo wọ́n kí mo fẹ́ bá mi pẹ́lọpẹ́, bá mi wà lọ, bá mi lé wọn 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 lọ, báàgì mi, báàgì mi, báyìí wà lọ. Ọ̀pọ̀ ọ̀pọ̀ bá mi lé wọn lọ.
Lọ gbé báàgì yẹn wá, jẹ́ ká ṣiṣẹ́ Ọlọ́run lára woman yìí náà. Ó rí pé báàgì yẹn jábọ́ lọ́wọ́ ẹ̀ ni.
Ọ̀gá sà, bí mo ṣe ń wo woman yóò dàbí pé ó ju báàgì ilẹ̀ willingly ni o.
Báwo lèèyàn ṣe máa mọ̀ọ́mọ̀ ju báàgì ara ilẹ̀? Lọ gbé wá, let's help her. Ah,
Okay sir.
Ó lè happen to anybody now. Wọ́n lè gbà. Wọ́n mú ká tẹ̀lé. Kí a tẹ̀lé bóyá máa bá.
Ẹ máa gbà mí, mi máa rí lady látàárọ̀ báyìí. Ọlọ́run máa ní jẹ́ kí gẹ̀ẹ́ kórí burúkú tiẹ̀ bá mi báyìí.
O tún lose wọn àbí? O rọ́kadà yẹn mọ́.
Ọ̀gá, mi ì rí wọn mọ́ o.
Let me see. Nǹkan tó ń ní nínú document yẹn, bóyá a lè rí nọ́mbà kan trace. Document lélẹ́yìn. Wow! Document tí contract almost 80 million rẹ̀. Okay, nọ́mbà yẹn fún 5394. Ah, switched off. Let me try the second number. Ó dà pé agent àbí okay, pé agent 2262. Hello, good, hello.
Hello. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀ o?
Yes, my name is Engineer Kunle.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín sá o?
Mo rí nọ́mbà yín lórí document kan tó jábọ́ lọ́wọ́ lady kan sìn. Mo dẹ̀ rí pé contract document kan tí ó contain bí ₦80 million ni. But àrí ọ̀kadà yẹn mọ́, mo kàn decide láti assist ẹni yẹn ni.
Contract form. Ah, uncle, ẹ jọ̀ọ́, ẹ ní sórí burúkú. Ẹ jọ̀ọ́, ṣe rí lady tẹ́ ló ní báàgì yẹn? Èmi àti ẹ̀ sì ṣe sọ̀rọ̀ láàárọ̀ yìí ni. Ó ní meeting kan tó yẹ ká jọ attend. But àwọn tájọ fẹ́ ṣe meeting yẹn, wọ́n ti fẹ́ máa bínú lọ báyìí. Ṣe ni mo ní láti bẹ̀ wọ́n kàn jọ kán fún mi ní 30 minutes. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibikíbi tẹ́ bá wà báyìí, ẹ jọ̀ọ́, màá send address ibi tí mo wà sí yín nísìn. Mi ẹ bá ṣe fẹ́ ṣe, ẹ ṣáà wá bá mi ibi tí mo wà yìí. Tẹ́ bá dé, a máa máa sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní sórí burúkú.
Gbogbo wa ń wá Yeah, ó máa kàn yín lára, ẹ̀ ní lose the percentage yín. Not a problem. Màá trace ibẹ̀ yẹn, màá trace ibẹ̀ yẹn. Though èmi náà busy, but I will help you. Màá trace ibẹ̀ yẹn, okay? Yes. All right. No problem, no problem.
Ó dà, màá máa retí yín, ẹ jọ̀ọ́ ẹ má pẹ́. Ah, tí ẹ wá dà báyìí.
Jẹ́ ká assist wọn yá tán. Okay, sir.
Hello? Èmi náà ni mo wà ń ta. Ó dà. Good. Good.
All right. Well done.
Oh, ẹ rọra sà. Uncle.
You are Mrs.
Bímpé.
Oh, it's been pretty fast, fine.
In fact, ah, uncle, ẹ mọ oore ńlá tẹ́ ṣe fún mi pẹ̀lú báàgì tẹ́ bá mi gbé wá yìí.
That's the bag. Yeah. That's it.
Ha! Ṣé rí fáìlì yìí? Èmi àti ẹni tó ní báàgì ó yẹ ká attend meeting kan láàárọ̀ bí mo ṣe sọ fún yín lórí fóònù. Tí n bá fi lè miss meeting yẹn, ₦10 million ní percentage tó jẹ́ ti tèmi. Mi ì dẹ̀ fẹ́ miss ẹ̀ torí àwọn people yìí ti fẹ́ máa lọ. Ah, ẹ wo, mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe báyìí. Ó tiẹ̀ ti sú mi.
It's okay, it's okay. Because ìgbà tí mo go through file yẹn, mo realize pé TV commercial kan ni wọ́n fẹ́ yà.
Ó tọ́ lẹ sọ.
Mo ti ṣe quite a number of that kind of job.
Wow.
Alright? Mo ti ṣiṣẹ́ pẹ̀lú Coca-Cola. Mo ti ṣiṣẹ́ pẹ̀lú international breweries.
It's good.
Multinational companies oríṣiríṣi ni mo ti bá ṣiṣẹ́. Mo ti ṣe advertisement báyìí fún. Alright. Ẹni tí ó ní fáìlì since tẹ́ ẹ̀ rí, mo mọ̀ pé ó possible kan máa pose àwọn questions kan tẹ́yìn ò ní lè dáhùn because agent lásán ni yín.
Yes.
Yeah, ẹ má worry. Let me stand in for the person. Èmi á dẹ̀ ṣiṣẹ́ yẹn.
Báwo ni ìyẹn ṣe possible? Ìyẹn ò lè possible now.
Nítorí ẹ̀ ni mo ṣe ṣàlàyé fún yín pé mo ti ṣe irú iṣẹ́ yẹn rí dáadáa. Ṣé bí kẹ́yìn ti gba percentage yín ni? Don't worry about that. Ẹ jẹ́ ká lọ.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé orúkọ mi ló wà lórí fáìlì. Ìyẹn ò lè possible now.
Níbo ló ti fẹ́ ṣe?
Inú conference hall ni.
Ẹni ṣó máa bá yín.
Okay.
Èmi ni màá ṣe, okay?
Tẹ́ bá sọ bẹ́ẹ̀.
All right.
Okay.
Sorry, good morning, ma.
Good morning, ma.
Please, ẹ jọ̀ọ́, ṣé bíbá ilẹ̀ tí ń ṣe?
Yeah, I've been receptionist too.
Good. Mo fẹ́ kẹ́ bá mi confirm bóyá one Miss Bímpé kan lodge sí bíbá láàárọ̀ yìí.
Ah, Miss Bímpé? No, at all.
Alright. Ẹ tiẹ̀ bá mi check ẹ̀, kẹ́ tiẹ̀ bá mi wò ó pé ó lodge sí.
Ah, ṣé bẹ́ẹ̀ mi ni receptionist, èmi mo dé wà ní duty látàárọ̀. Mo dẹ̀ lodge in any name tó ń jẹ́ Bímpé. No, ẹ má bínú.
Yeah, thank you.
Mo ń bọ̀.
Pé yeah, mo ti ń pè ẹ́ tẹ́lẹ̀, ò gbé call ẹ̀. Ẹ lady kan wà níbí báyìí tó ń dúró dè ẹ́ ni. No, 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 kò sí any problem, everything wà alright. But bí mo ṣe ń wo, ara ẹ̀ ò balẹ̀, ó look panic bákan. Jọ, ó lóun òun fẹ́ rí ẹ, má pẹ́ kó tó dé. Okay, tó àlójọ́ nà. No problem. Alright then. Alright.
Àǹtí, dẹ̀ ń bá yín sọ̀rọ̀ látàrí tí ẹ wọ̀dọ̀ mi.
Àǹtí, mò ń gbọ́ yín. Mo busy, ẹ má bínú.
Mo ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Wọ́n jí fóònù mi lọ́nà ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún try nọ́mbà àwọn, ẹ jọ̀ọ́.
Ẹ má worry, in the next 5 minutes, màá bá yín try ẹ. Mo busy báyìí, tí n bá ti ṣe tán, màá bá yín tún pè, ṣé gbọ́? Màá bá yín pè é sí ẹ ní sùúrù. Kò gbé o. Ah, òun náà ló dé yẹn.
Ọmọ́tókẹ́.
Alpha, bọ́ọ̀lù.
And calm down.
Ah ah, kí ló tó gbé call ẹ̀? Mo ti ń pè ẹ́ látẹ̀kan, ò dẹ̀ gbé, kí ló dé náà?
Má bínú jọ̀ọ́.
Okay, ma. No problem. Thank you, ma.
Alright. Náà ló mọ díì tó ń bá kiri. Oh.
Àǹtí, ẹ wá, ẹ máa bọ̀ ń bí ẹ wá. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Báwo lẹ ṣe ṣe?
Báàgì mi ni wọ́n já báàgì mi gbà lọ́nà ni. Phones, everything, document mo fẹ́ gbé wá gan, wọ́n ti gbé gbogbo ẹ̀ lọ. Mo ṣe wá síbí báyìí nígbà tí mi ò mọ̀ ní ọ́fíìsì yẹn.
Ìgbà tí mi wá pe nọ́mbà yín títí títí tí mi ò get through. Bí kọ̀ọ̀kan ṣe wọlé nìyẹn, mo bá gbé. Ẹni yẹn dẹ̀ sọ fún mi pé òun ní gbogbo àwọn contract form lọ́wọ́. Bí mo ṣe ní kó máa bọ̀ nìyẹn. Nígbà tó dẹ̀ dé bí àwọn tó wà ní meeting ti ń dúró. Bẹ́ẹ̀ ni yẹn ṣe ní òun lè sign ẹ̀ nìyẹn pé òun mọ̀ ń pa advertisement. Bí èmi ṣe kúkú ní kó kúkú sign ẹ̀ nìyẹn. In fact, wọ́n tiẹ̀ ti transfer owó sí.
Báwo ló ṣe possible ẹ jọ̀ọ́? Company name tèmi ló wà lórí document. Ẹ wọn dẹ̀ ní initial discussion kankan pẹ̀lú whosoever tí wọ́n bá, báwo ló ṣe máa transfer owó?
Ó ya èmi gan lẹ́nu, but thank God ó tiẹ̀ ti sign ẹ̀.
Thank God báwo? Oh, because of your own percentage, right?
No, kò tiẹ̀ ń ṣe yẹn. But ká ṣáà tiẹ̀ máa dúpẹ́ pé kò tiẹ̀ bọ́ mọ́ mi lọ. Sorry, pé kò tiẹ̀ bọ́ mọ́ wa lọ́wọ́.
Kò bọ́ mọ́ wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ ṣe, kí ni mo lè ṣe? Ó ní nǹkan tá a lè ṣe. At least ni mo ti dé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi. It's not my fault.
Ẹ má bínú, bóyá tí contract mi bá tún jáde, màá jẹ́ kẹ́ mọ̀.
Ẹ ṣé mo.
Àǹtí, ẹ kàn lè máa bára jẹ́ ní bíbá ẹ̀ báyìí, ṣé mọ̀ pé ọ́fíìsì ní bíbá, bóyá kẹ́ máa wá lọ.
Okay, ma.
Tí anything bá dẹ̀ tún wà, a máa sọ̀rọ̀.
All right, ma.
Okay. All right.
Thank you.
Sweetheart, your baby is back. Ah. Baby. Baby, are you in the kitchen? Hello? Sweetheart. Uh-uh. Bọ́wá ló lè wà. Baby. Baby. Ọmọ́tókẹ́. Ọmọ́tókẹ́. Stand up.
It's okay. I understand how you feel. But I want you to realize one thing about this life. Omi tí ẹja á máa mu kò ní ṣàn kọjá ẹja láéláé. You see, sórí nǹkan tí ò bá kí ń ṣe títẹ̀yàn, kò síwà tíyàn lè mọ̀ òun, kò sí eré téèyàn lè mọ̀ sá, kò sí ọgbọ́n téèyàn lè mọ̀ lò. It can never be yours. Ṣó tó wá rí nǹkan tó bá jẹ́ títẹ̀yàn, kò sí agbára tí ọ̀tá lè ní, kò lè bọ́ mọ́yàn lọ́wọ́. You see, you are your own happiness. You can only make yourself happy. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sẹ́dà, téèyàn bá rí bí aburú, òun gangan ló máa affect yàn. But tó bá ti bẹ̀rẹ̀ sí ń rí everything, tó bẹ̀rẹ̀ sí ń accept as fate, baby, kò ní affect ẹ. See, baby, you have to be happy for me. Mo pé tó bá ń ṣe báyìí, inú èmi náà ní dùn.
You don't understand. You don't. You don't understand.
I do. Ọmọ́tókẹ́,
We're talking about millions here.
I know, baby. See, gbogbo nǹkan tó wà láyé pátápátá ló ní time and season. So tell me, ìwọ̀nba change tó ní tí ò jọ ẹ́ lójú, the fame and everything, ṣágbára ẹni.
Baby, a project worth 70 million naira is what you're talking about here.
I know. So tell me, 70 million naira, and so? Àwọn kọ̀ọ̀kan lọ ti ní 70 billion lánàá. Where are they? See, all these things are vanity. Baby, tó bá mo understand ẹ, mo understand ẹ.
Ntí mi ò mọ̀ ló gbéṣẹ́ lọ́wọ́ mi.
I feel your pains, but still you need to make yourself happy. Okay, ó bá sunkún látẹ̀ní dọ̀là, jọ ṣó nǹkan tó ti bàjẹ́ ṣó fẹ́ dá padà ni? You will only be hurting yourself.
You don't understand.
I do, baby, I do. You know I hate seeing you in this situation. It's okay. I'm okay. Sorry, sorry, sorry. Oh, I hope I'm gonna find something to wear. Because I'm okay by the mason. You need to make yourself happy for me, you know? Be happy.
Babe, your phone.
Oh. Oh. Bisola. Hey, babes.
Yes, come báwo?
Yeah, she's here. She's here. Okay. Hold on. Bisola.
Hello?
Hello, babe. Báwo ni?
Oh, mi ò wá okay rárá o. Mi ò wá okay at all. Oh. Ṣebí bí meeting tí mo fẹ́ lọ náà lọ ti já báàgì gbà lọ́wọ́ mi, phone, everything tó wà nínú ti sọnù, phone mi ti sọnù.
Ha! Wọ́n gba báàgì ẹ̀. Wọ́n gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Èyà ọ̀hún àṣe òun. Ṣé wọ́n ṣe lè ṣe ṣá? Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́. So, báwo wá ní ilé tí mo bẹ̀ sọ láàárọ̀? Owó ni now tí mo sọ pé mo need tó ló máa fún mi, tó promise mi. Ah, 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 ó ti yá gbàgbé ni. Owó tó promise mi tó ló máa fún mi láàárọ̀ yìí.
Bísọ́lá, ṣé wọ́n ló tún yẹ kó máa sọ̀rọ̀ owó ní time ni? Ṣó tún sọ̀rọ̀ owó ni? Ṣebí contract tí mo fẹ́ lọ gbà, document, everything tó máa sign tó máa fi fún mi lówó, ṣé bóun ló ti sọnù mọ́ báàgì yìí? Ṣé gbogbo ẹ̀ ló ti lọ ẹ̀? Pẹ̀lú gbogbo wàhálà tí mo ti ń ṣe látijọ́ ẹ̀. Ẹlòmíì lọ wá lọ gbéṣẹ́ fún, wọ́n ti gbéṣẹ́ fẹ́ lòmíì, mi ò rí nǹkan kan gbà.
Ah. Má bínú o, ah, má bínú, bó ṣe ń ṣe mí ni, mo pé mi náà ń ṣe èèyàn bẹ́ẹ̀. Mo tẹ̀ sí gbàgbé pé lọ́jà báàgì ẹ̀.
Okay. O ṣé. O ṣé.
Babe, what do you want to eat?
I'm not hungry.
Don't give me that. What do you want to eat? Hmm?
I'm not hungry.
Come on, kí ló fẹ́ jẹ now?
Ó kò tí ì pa mí. Tó bá ti pa mí, I will let you know.
Oh yeah, please, please, what do you want to eat? Baby, o ní láti jẹun. Okùnú la fi ń gbé títa now. Please.
But why are you sounding this way? Báwo ni mo ṣe fẹ́ sanwó quarters méjì fún program mi?
See, ògbọ́n tọ́lọ́run, and there is nothing God cannot do. You know that. So you have to eat. Hmm? It's Omotoke love. Please, what do you want to eat? Anything, I get it from.
I'm not hungry.
It's okay now. Please, come on. What do you want to eat?
Are you not feeling bad?
Of course I'm feeling bad, but I can't help it. You have to eat.
Can you imagine? Lọmọbìnrin rò pé òun smart. Ó ní wọ́n gba gbogbo báàgì òun, wọ́n gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ òun láàárọ̀ yìí. Ṣùgbọ́n pé contract ní kẹ́yìn fẹ́ lọ sign.
Really?
Contract owó iyebíye tó lè sọ fún mi pé òun máa fún mi ní just 50,000. Kẹ́misọ́lá, ṣé mi sọ fún ẹ láàárọ̀ yìí? Ṣé mi ò sọ fún ẹ pé nǹkan kí nǹkan tó bá ń lọ fún kò lè work? Ṣé mi sọ fún ẹ ni?
Ẹ dúró sísá mi, ṣé ẹ tọ́ nǹkan la ni?
Mi kúkú tó nǹkan lá wo eyín òkè eléyín òkè ní mí mo ìwà yìí. Torí tí bá ṣépè fún yàn, àgàgà tí bá fi ìbínú ṣépè fún yàn, ìpè yẹn máa mẹ́rin yẹn. Bẹ́ẹ̀ ni.
Ẹ bá gbàdúrà nǹkan.
Tí bá gbàdúrà fún yàn. Mi ò tí mọ àdúrà náà bá dénú kò lè wọ. Wo bẹ́ẹ̀ ni pé mo ti mọ̀, èmi mo spirit tó bá mi gbé. Ọmọbìnrin yẹn mi ò trust ẹ. Àṣẹ contract billions millions ló lọ fún tó lè máa fún mi ní 50,000. Ó ń pẹ́ kó tó gba ọgbọ́n báàgì, kó tó gba gbogbo nǹkan tó ní pátápátá, ó yẹ ṣẹ̀bẹ̀rẹ̀ oníranú.
Ó tiẹ̀ dá, ó fi pay mi ni. Torí mo mọ̀ pé contract tó fẹ́ gbà yẹn tó bá padà gbà, ó possible kó jẹ́ pé ló máa máa plan wedding oṣù kan pẹ̀lú ọkọ mi. Ẹ mọ̀, ó máa máa ní pé òun fẹ́ lọ ṣe wedding kan Dubai, ó máa máa gbé travel, ó máa máa ṣe gbogbo ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé èmi ni mo ní ọkọ mi, màá dẹ̀ ṣe gbà padà.
Kẹ́misọ́lá, ta lọkọ ẹ̀?
Lásùnkànmí mi, of course.
Ṣé kò ṣì wà lórí Ọlásùnkànmí?
Àǹtí mi, no go area ni bọ̀bọ̀ yẹn.
Ó ṣe fi bọ̀bọ̀ yìí lẹ̀ fún tó. Bọ̀bọ̀ náà kò lówó gan mi mọ̀kọ́ tó rán rí mọ́.
Ẹ̀ka mi ò like ẹ̀.
Ò like
Mo ti sọ fún yín, ọkọ mi ni bọ̀bọ̀ yìí. Ọ̀rẹ́ yìí gbà ní husband snatcher ní gbogbo rádaràda tó ń ṣe kiri, ṣé torí ó ti pupa yoyoyo bó ṣe gbà á nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé bọ̀bọ̀ yẹn like mi, with time ó ṣe máa padà sọ́dọ̀ mi, máa gbà kọ́ mi.
Èmi ṣáà ló mọ̀ nǹkan tó rí lára ẹ̀.
Ẹ má bọ̀ kí ewu, mo ti strategize gbogbo ẹbí máa ṣe gbé ọkọ mi, ó ní mo tó plan lẹ́yìn tó ń lọ.
Kẹ́mi má wọrí. Èmi mọ̀ nǹkan tó rí lára bọ̀bọ̀ yẹn o. Ó sábẹ̀ kú nítorí ẹ, ẹni tí ò lówó lọ́wọ́.
Ẹ máa fi mí ṣe yẹ̀yẹ̀, ibẹ̀ yẹn ni kẹ́ jókòó sí tẹ máa wé gèlè, àjẹkọ̀ máa ṣe wedding.
Ọ̀rẹ́ mi ò ní tíátà, mo mọ̀ pé tó ti máa taná mọ́rí níbi tẹ́ wà yẹn báyìí o. It is well. Jọ̀wọ́ má bínú, bó tiẹ̀ ní nǹkan tí mo pè é fún. Mo fẹ́ sanwó program mi kan nù, mo dẹ̀ máa ní tó bíi 500K. Ok, kí n pè é láàárọ̀ la. God bless you. Ó ṣé gan, ọ̀rẹ́ mi. Ó ọ̀rẹ́ mi, I'm not fine jèrè. Nǹkan tó ti ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wò kò yé mi rárá. But nísìnyí tó ti ní pé ó máa yá mi lówó báyìí sìn, mo ti fine díẹ̀. Ó ṣé ọ̀rẹ́ mi. All right.
Oh my goodness, this guy is so funny. Are you serious? Oh my God.
DOP, are you set?
Artist no dára dúró now.
Gbọ́, wọ́n ní wọ́n ló ń dá wọn dúró, òkà láìsí ẹni.
No, I'm okay with it.
You are okay with it? Kí ló wọ́n ń dá wọn dúró? PM!
What happened?
Bóyá kẹ́ bá actor yín sọ̀rọ̀ ṣá. Ẹ bá actor yín sọ̀rọ̀ tó yìí lẹ fà á. Tó bá wọn ní Sodiq Adébáyọ̀ ń para. Ẹ kò yé mi o.
Yes. Nkechi, oya, let's go, let's roll.
Okay, I'll talk to you later then.
Nkechi. Nkechi, let's go now. Ọjọ́ tí ń lọ. Oya, weather yóò favour wa, jẹ́ ká lè yá tamaya. Customer.
Mr. Sharafa or whatever your name is. Ṣé èmi ni wọ́n ń la orúkọ mọ́ lórí bẹ́ẹ̀ tó ń pè ní Nkechi? Are you alright? Ah. Eh? Kí ló ha yín lẹ́nu? Kẹ́ ṣí eré ni. Ta ló bá yín sọ̀rọ̀ táyà ha? And again, Mr. Director, ẹ ló gángan ló sọ fún mi láti wá ṣiṣẹ́ mi báyìí. Ordinary 400,000 ló ṣe halẹ̀. Ṣọmọ multi million naira di tí mo ń steal lórí fóònù mi ni.
Now I can see.
Oh.
Ṣé director ló máa ń sanwó fún artist? Ẹ jọ̀ọ́, ta ló pe àwọn ọmọ yìí wá sórí set náà? Mo ti ń direct nísìn. Mọ́mí ẹ̀, mọ́mí Nkechi or whatever her name, I don't want to care, I don't want to know. Kò tí ì máa wo film tí mo ti ń direct film. Gba ọ̀nà bí ẹ náà. Are you okay?
Mr. Director,
Do you know you're talking to me? Do you know who I am?
Who are you?
Sharafade Ọlábọ̀dé.
Oh, ẹ máa gbọ́rọ̀. Do you know who I am? Nkechi Blessing, ṣé wọ́n mọ̀ mí ni? Are you stupid?
Mọ̀mí J tó jẹ́ màmá ẹ̀ kò gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi
Mọ̀mí J kò lè bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ṣé o mọ̀ pé director ló ń bá sọ̀rọ̀ ni?
Kò ṣí èrè ni. Olórí burúkú ni gbogbo yín àti director wẹrẹ ní gbogbo yín.
Àwọn tó ń ṣayín ni tí ò bá ṣayín rẹ̀ báwo ṣe lè máa rí mi fín?
Màá lè kó lórí set yìí o.
Bóyá kẹlẹ wẹ́ lómi.
PM.
Ní kí
Where is the producer self?
Ṣé o mọ̀ pé director ló ń bá sọ̀rọ̀ ni?
Àbí wèrè lẹ́yìn àti director.
Hold on, hold on, hold on. Just go back to your. Okay.
Ẹ ló jàre ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ kúrò kúrò kúrò. Ẹ ló ọ̀rẹ́ mi. Yes, I am on the phone. Báwo ni jàre? Àwọn nuisance yìí kàn piss me off níbí báyìí ni.
Hey, you know what? Where is the
Mi ò ẹ jọ̀ọ́, ẹ má máa pariwo tí bá ti wà lórí fóònù ṣẹ gbọ́ kẹ́ tó rí kùntàkùntà bí ọ̀lọ́ bí odó. Hello. Wọ́n mi ò tiẹ̀ mọ iye tó sọ ṣó tó wá tiẹ̀ rí tó piss me off jù. Ìyẹn ni upcoming wèrè kan tó tiẹ̀ gbé tí mi kó wá bá mi act. Ṣé lè mọ fíìmù act ni? Ẹ rí bó erí. Three scene mo ní fún ọba, má kàn ṣe one scene kọ́ lọ máa wá two scene tó kù ní fíìmù tí bá ti ṣe tẹ́lẹ̀, mi ò ráyè. Àní mi ò lè dúró sí ìbà ìṣe, gbogbo wọn kàn piss me off, some piece of shit, gbogbo wọn kàn dọ̀tí rádaràda kan pẹ̀lú director tó dàbí short put yẹn. Ní kí ni wọ́n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ létí.
I'm not shooting again. I'm not shooting this shit again. I'm not shooting. It's a wrap. It's a wrap. It's a wrap.
It's a wrap. You're not shooting again. Ẹ̀yin lẹ́bọ̀ strike set yín tó bá ti wù yín. Ṣé wọ́n ti kọ́ wọn ní arrival sí yín dé ni?
Àwọn máa dé lọ́la mà.
Ẹ bọ́ ẹ ṣe ní àwọn new old stock náà.
Yes ma.
Mọ́mí, fún yín ring ma.
Ta ni, ta ló ń pè?
Ọ̀rẹ́ yín ni mà.
Oh, hello ọ̀rẹ́ mi. Kí ni? Èmi máa ti kúrò ní useless location yẹn tí gbogbo wọn kàn ń ṣe rádaràda àti director àti DOP àti soundman, wéré ní gbogbo wọn. Wọ́n ti kúrò ń bẹ́ẹ̀, wọ́n ní wọn ò shoot mọ́, so èmi kú ti gbowó mi náà, so wàhálà tí wọn ni, I don't have time. Ah, okay, mo wà ní Next Plus boutique, ó lè wá gbà náà bí èlò ló nídìí ẹ̀ náà. Ó sì lè rí bíi 400 ṣá, má bọ̀, ṣé wàá wá bá mi ń bí? Okay, màá máa dúró díẹ̀. All right, darling. Meanwhile, jẹ́ ká check bóyá wọ́n ní àwọn few things. Okay, kí ló ń ṣe ẹ́ tó ń ṣe fẹ́, kí ló ń ṣe ẹ́? Ó jẹ́ sharp kó má máa ṣe bí ọ̀dẹ̀. Ẹ máa wọ̀ mí gan ṣá.
Hello.
Oh, welcome, sir.
How are you?
Fine, sir.
Ṣé size 39 ni àwọn bàtà yìí?
Àwọn ilé sir.
All right.
Wow.
Kenneth kò yìí. Bá mi kó rẹ̀ dẹ̀. Ṣé 39 ni? Okay, good. Eléyìí náà wà all right. Ṣé o lè bá ń fún mi láwọn aṣọ tó jẹ́ bóyá bíi medium size?
Wọ́n máa mọ̀ tí.
Oh, Nkechi Blessing.
Hi. How you doing, sir?
Very fine.
Engineer.
Kúnlé Ọláwálé.
Oh, nice to meet you. Nice to meet you.
My pleasure. Ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ máa ń gbádùn yín gan.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
So ẹ̀yin náà máa ra nǹkan bí báyìí?
Yeah, mo kàn wá pick one or two things.
Oh, good, fantastic.
Yeah. Ẹ̀yin kọ́, ṣé wá ṣe shopping fún ìyàwó yín ni?
Ẹ wo, àwọn àbúrò mi obìnrin kan ní ó jẹ́ ń gbádùn jàre. Ni mo ní kí wọ́n ra one or two things fún.
Yeah, nice. It's so good to see you.
Yeah, it's my pleasure.
You look good.
Thank you very much. Ẹ̀yin náà bad rárá.
Yeah. Ẹ ṣé.
Thank you.
Meanwhile, èló ni gbogbo nǹkan tó rà?
Àmì ò tí calculate ẹ̀ mà, but ó likely ó máa tó bí 400, 350 ma.
It's okay, it's okay. Mr. Olawale, yeah, I will pay for everything.
Oh, ìyẹn pọ̀.
No, it's fine. Sure, add it to my bill.
Okay ma.
Yeah, you're welcome.
Oh, thank you very much. God bless you.
You mind I have your...
Okay, yes, yes.
Meanwhile, your cologne, you smell so nice.
Oh, thank you very much.
Okay. Yeah, all right.
Yeah.
Yeah.
Okay, all right.
Okay.
All right.
Yeah. Ẹ ṣé. Ẹ jẹ́ kí n sìn yín now.
All right. Thank you very much. Mo appreciate it. God bless you.
Yeah, ṣé. All right.
Thank you so much. Thank you. All right.
Oh, meet and
Okay, so ó ti yọ àbí? Yọ ṣe. Come here. Hello, ọ̀rẹ́. Ẹ mo ṣì wà ní next plot now. Ẹ máa wọlé bọ̀ náà, mo ṣì wà níbí. Ṣé everything ti. All right. Hold on. Ah, what's up, man?
Hi, darling.
Okay, what gbé kó ṣó wa?
Oh, Remy, good to see you.
Alpha.
O ṣé gan ni. God bless you a lot. Ó mọ nǹkan tó ti ṣe fún mi yìí o. I'm so blessed to have you. Inú mi so dùn. Eh? How far? Ṣé transfer ló máa bá mi ṣe ní àbí cash wà lẹ̀?
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní ìgbà tó pè yẹn, owó yẹn wà nílẹ̀, right? But wọ́n ti wá pè mí láti lẹ́sìn pé àwọn need owó urgently. So mo ní láti tètè transfer gbogbo owó tó wà lọ́wọ́ mi. Bóyá kò ní sùúrù di ìgbà tí màá ti lówó, ṣó get? Ṣé ni? Má worry, màá pè ẹ́ ṣùgbọ́n. Màá pè ẹ́ ṣùgbọ́n. Sorry.
Abẹ́rẹ́ ọkùnrin olórí burúkú yìí tí mo sì dúró jẹ́jẹ́ mi, ó wá ta omi sí mi lára. Lágbára Ọlọ́run bó ṣe ń lọ yìí, ẹ́ńjìn mọ́tò rí ó nọ́ọ̀kì ni.
Àmín.
Bó bá wá nọ́ọ̀kì, ó tà á ni.
Àmín.
Bó bá wá tà á tán, ò ní rójútùú rẹ̀.
Àmín.
Abẹ́ẹ̀rí nǹkan sólúwarẹ̀ ó wàá padà lọlé lọ ṣéǹjì ní báyìí.
Kí ni tiẹ̀ tó fi ṣàmì? Kí ló dé tó ń ṣàmì? Ẹ́ ṣé o mọ̀ wọ́n rí ni?
Kì í sì ṣẹjọ́ rẹ̀ bí bá ṣàwọn ọlọ́kadà yìí tá a rí.
Ṣé o mọ̀ wọ́n rí ni? Kí ló dé tó fi ń ṣàmì sí nǹkan tí ó kàn?
Mo fọ́ lọ́lọ́run lọ́wọ́.
Ọ̀rọ̀ ẹ̀rọ ẹ tó bàbá yìí torí mi ò mọ tiẹ̀ tó ń ṣàmì àmì àmì sọ̀rọ̀ ọlọ́rọ̀. Kí ni tiẹ̀ ń bẹ̀?
Kí ló ti ṣe mọ́tò yìí báyìí torí ọlọ́? Ẹ́ mọ́tò tí mo ṣe gbé débi báyìí sí. Ṣé ń pe mechanic? Hello? Omi ò tán nínú radiator, oil ò tán nínú ẹ́ńjìn mọ́tò. Báwo ló ṣe máa ń ní pé ẹ́ńjìn knock? Bọ́bọ́ yìí ò mọ̀ṣẹ́ o. Ó dà pé bọ́bọ́ yìí ò mọ̀ṣẹ́ rárá torí mi ò rò pé ó yẹ kí nǹkan kan ṣe mọ́tò yẹn. Bí kí wà ní gbogbo eléyìí?
Sorry, ó ṣì ń strange sí mi gan-an. Just like that, engine mọ́tò kan máa dédé knock. Well, kò yẹ kó yà mí lẹ́nu náà ṣá. Nígbà tó jẹ́ kọ̀rọ̀ mọ́tò gan-an bíi miracle ló ṣe wá, àbí?
Ọ̀rọ̀ mọ́tò bíi miracle.
Yeah.
Kí ni ìwọ tún sọ yìí? Ọ̀rọ̀ mọ́tò wo ló dàbí miracle? Ọ̀rọ̀ mọ́tò wo ló dàbí miracle? Please tell me. Ṣé mọ́tò tí mò ń wà, tí wọ́n náà wà, tájọ́ ń lò, òun ló dàbí miracle? So inú ò dùn sí, inú ò dùn sí mọ́tò yìí, mọ́tò tájọ́ ń wà.
Ṣé mo parọ́ ni? No, tell me. Ṣé mo parọ́ ni?
Okay.
Well, jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́. Nǹkan tèmi feel kó wá important now is the solution to what is on ground.
So what's the solution?
Well, mo ní suggestion, if only you will take to it. Ṣé um, mo kàn feel pé because engine mọ́tò tó knock, this is not the best time because a lot of things ló wà nílẹ̀ ta need láti fowó ṣe, tí o need láti fowó ṣe in particular. So ọ̀rọ̀ pé bóyá mọ́tò knock or something àtún lè máa jẹ́ kí yẹn tún máa affect wa, bóyá fẹ́ máa raise owó láti fi get engine. So I feel the best solution for us right now is to sell the car, then we use the money to sort out other things. Then with time, we'll get another car.
Ká ta mọ́tò. Mọ́tò tájọ́ ń lò tí gbogbo èèyàn ti mọ̀ mọ́ mi. Ó fẹ́ sọ mí di dà bí mo ṣe dà. Afọ́jú tó ń ta rọ́bà. Àbí? Ẹ jọ̀wọ́, tá bá ta mọ́tò yẹn, kí ni ká máa lò? Mo mọ̀ pé mi àtẹ̀lájọ́ ń lo mọ́tò yìí. Kí ni ká máa lò? Sọ fún mi.
Everything I said, it's for your own good.
For my own good.
Yes. Títí ẹni.
Mọ́tò tí gbogbo èèyàn ti mọ̀ mọ́ mi. Tí wọ́n ti mọ̀ mọ́ wa tá ń lò. Tá ah ah. Mi ò ta mọ́tò o.
Ah. Ọmọ tó kẹ́. Kí ni mo sọ tó ń sọ pé èmi fẹ́ sọ ẹ́ di dàbí dàbó ṣe dà? No, tell me, báwo mo ṣe dà? Okay, no wahala. Stop giving me this shit. No, wojú mi dáadáa. Do you think I'm a fool? Ṣáàdì ló pè mí ni.
So come, calm down now.
No, irú calm down ṣòro sọ fún mi yẹn. Ó sọ fún mi kó mọ bí mọ́tò ṣe jẹ́. No, sọ fún mi, ṣé ghost ló gbé mọ́tò fún ẹ ni? Ó gbé mọ́tò délé. Mọ́tò tó yẹ pé document orúkọ ẹ ló wà ń bẹ̀. Ìwọ ló mú kí délé and you tell me kó mọ bí mọ́tò ṣe jẹ́. Irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn?
Babe, calm down, please, calm down.
Mo ti calm down.
Babe, èmi náà mi ò understand bọ́rọ̀ mọ́tò yìí ṣe jẹ́ o. But mo kàn fẹ́ gbà in good faith ni, nothing else. Trust me. Trust me. I don't know, it just came. Just came.
Bí mo yẹn wẹ̀, just came, just came, just came. See, ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ara wa. Sọ òótọ́ ọ̀rọ̀ fún mi kí n dẹ̀ gbá in good faith. Bóyá lára àwọn several men tí wọ́n admire ẹ̀ ni wọ́n ra mọ́tò fẹ́ lọ́mọ mi máa sọ fún mi, sọ fún mi, màá gbà. Òótọ́ ni mo fẹ́.
Babe, you know I don't cheat. You know I don't cheat. Èmi náà mi ò understand bọ́rọ̀ mọ́tò yìí ṣe jẹ́. But mo fẹ́ gbà with good faith. Baby, you know I can't lie. I can't lie to you. I can't lie to you. I don't understand. But I want to accept the car in good faith.
No problem. I think I've found a solution. And the solution is for you to either go and throw the key away, àbí kí n má rí mọ́tò yẹn lọ́wọ́ ẹ mọ́.
No, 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 baby. Ah, ah. This is a good thing. We can't throw it away like that. Jọ̀ọ́, má bínú báyẹn. Baby, calm down. Baby, calm down. Ó ṣe é pé orúkọ mi ló wà ní inú ìwé mọ́tò yìí. Fine, èmi gan kò yé mi. But mo fẹ́ gbà in good faith.
So, o ò ní jẹ́wọ́ náà àbí?
There's nothing to jẹ́wọ́, baby.
Sórí burúkú tó ń ṣe kiri. Aṣẹ́wó tí ò ń ṣe, ó ti wẹ́lẹ̀ bí pé o tún múrọ̀ mọ́. Ìwọ sọ fún mi kó o mọ ibi tó ti gbé mọ́tò àbí? So ó sọ fún mi sí pé tí bá pàṣẹ ò lè fọ́ làṣẹ mi àbí? Ṣé bó ni kò sí wàhálà, ṣùgbọ́n ìgbà aṣẹ́wó ẹ̀ tó fẹ́ ṣe yẹn lọ máa ṣe aṣẹ́wó ẹ̀ kó ṣe dáadáa. Ṣùgbọ́n.
Súnkànmí is right. Ó ṣàmà ní bí mo ṣe get car. Ah! Báwo lọ̀rọ̀ ká ẹ̀ ṣe jẹ́? Ta ló fún mi ní car? Níbo ni mo ti rí?
Ah, ọ̀rẹ́ mi o. Kí ló wà nílé tí mo tiẹ̀ fẹ́ jẹ náà? Ah, ó mà tiẹ̀ yẹ kí n pé ó máa yí padà. Bóyá tí ẹ gbé lásìkò yìí.
Hello?
Hello? Miss Bisade láti marketing department Storyboard TV ni. Ẹ mo ti ń pè yín láti bí 2 weeks nísìn, ẹ pick call. Ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe báyìí tẹ́lẹ̀.
Yeah, mo rí miss call yín. Mo ṣe ń wọlé padà nísìnyí. Mo ní plan láti return call.
Ok, ẹ kú iṣẹ́. Mo ní kí n remind yín pé ẹ tí mú COB yín wá.
COB, yeah. Ẹ mọ̀ kan, màá mú wá next 2 weeks tí n bá ti wá sí program. But tí n bá tún wá ní next week náà fún recording, a máa ríra better ká lè sọ̀rọ̀.
And quarter eléyìí máa tán in 2 weeks time. Òun mo ní kí n rán yín létí.
Mo mọ̀. Nǹkan tí mo ṣe ní pé 2 weeks time ní pé so that màá lè submit ẹ̀ pẹ̀lú content next quarter.
Ok, kò sí wàhálà, màá tún rán yín létí.
Thanks a lot. I really appreciate it.
All right. Kenny, nice day.
Who was the caller? Ta ló pè?
From marketing department, Storyboard FM.
Then kí ló sọ?
Ṣé bí nǹkan tí mo avoid ló ti délẹ̀ ibà ẹ̀ sìn? Gbogbo complaint mi, gbogbo nagging mi, ṣe bóun ni wọ́n ti ń béèrè ìgbà tí mo fẹ́ mú COB wá.
COB. Kí ló ń jẹ́ COB?
What is it you understand? Certificate of Broadcasting.
But o ní now, you have the certificate, so kí wàá ló ń bọ́dà ẹ̀?
Kò kí ṣe certificate mo fi ń practice ló ń béèrè. COB inú ẹ̀ ní gbogbo adverts, running adverts fún next quarter ló máa wà tó fi máa mọ bó ṣe máa charge mi. And now I need to submit it.
Kí la fẹ́ ṣe báyìí? How do we go about it?
Receptionist, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú AC yàrá ti fún mi? Kò ṣiṣẹ́, kò tiẹ̀ tutù rárá àti rárá.
Ah, ẹ jọ̀ọ́ ma, ẹ má bínú ma, máa pẹ́ ní tó máa wá bá yín check ẹ̀ sìn, ẹ jọ̀ọ́ ẹ má bínú ma, please ma.
And by the way, mo ti ń pe intercom yín látẹ̀kọ́ ẹ̀ gbé.
Oh, mo ṣe lọ sí toilet ni ma.
Ah, ẹ
Ẹ jọ̀ọ́ má bínú. Whoa! Nkechi Blessing! Hi, nice to meet you, ma. I love you, ma. Mo like bẹ́ ṣe máa act lórí TV.
Oh, thank
I love you, ma. I love you. I so much love you. I would like to snap with you, ma.
A máa ṣe later.
It's okay. It's okay. Yeah. Jọ̀ọ́ fún mi ní kọ́kọ́rọ́ yàrá mi.
Jọ̀ọ́, excuse me, ó ṣàní wọ́n máa ń àbí check Ẹ kó attend sí okay, change yàrá mi.
Ẹ mo máa bá yín check ẹ̀ ma. Mo máa bá yín check ẹ̀ ma.
Right. Please let's go there. Let's go.
Ṣé bíbá mọ́tò yẹn lock sí ni?
Bá ṣe ń bọ̀ lọ́nà náà ni èyí tó tún gbé bọ́ tó takú sọ́nà.
Anyway, má worry. Ẹ fún mi lákàá dìde sí.
Ok, ẹ ṣe jẹ́ kí n kúkú send us SMS sí.
Ok, ìyẹn máa wà ok.
Ó ti lọ.
Ok, ó ti wọlé. Ṣé ti rí ó ti lọ?
Thank you. Ẹ ṣé gan sir. Báwo lẹ ṣe máa wá gbé kúrò níbí báyìí sí?
Ah, mo ti pe tó vibe gan. Á dé báyìí sí.
Ok, èmi máa lọ ń tèmi, máa rà.
Ok.
Ẹ ṣé.
Thank you, ma.
Mo máa ṣe bọ̀bọ̀ yìí náà. Mo dẹ̀ nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yìí. Kò tiẹ̀ wo tó mi débi tó jẹ́ kó ti máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ah, kí ni kí n ṣe o? Okay. Okay.
So stupid. Mọ nǹkan tó ń wá kiri.
So busy ni. Okay. Again? Why tí bọ̀bọ̀ yìí ṣe ń cut call me now? Last time, let me try.
Okay. Ọmọ yìí wá. Okay. Let me talk. Ah. Ṣé mi ò ní pa fún fọmọ ṣe báyìí torí Ọlọ́run? Kí ni nǹkan tó ń wá? Ah, my love. Sweetheart.
Olùsùkọ́ mi. Bí mo ṣe lọ sí báńkì láàárọ̀ pé kí n lọ gba owó mọ́tò tí mo tà ni mo dá account wọn, mo rí balance, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n sọ fún mi pé fake alert ni wọ́n lò fún mi.
Eh? Fake what? How come?
Yes, now mo rí alert yẹn, mo rí alert tó ń ṣe fún mo wọlé sórí fóònù mi.
Oh God, God. Mo dẹ̀ sọ fún ẹ, mo sọ fún ẹ, mo sọ fún ẹ, mo ní pé kó jẹ́ kí n tẹ̀lé ẹ lọ. I told you. Ah, God, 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 God.
Báwo ni mo ṣe fẹ́ record program tí mo fẹ́ ṣe é sí?
Say, oh, okay, see, babe, I need you to be strong right now. Ah, sorry, I know. Mo mọ̀ pé o ti mú date tó fẹ́ record program ilé already. And I can assure you that the date is still intact. Huh? Ah, kí ni mo lè ṣe now? Okay, you know what? Let me try and raise some money for you now. So while if you record program yẹn, and I promise you, màá fún ẹ lówó yẹn before the end of today.
Tó bá dẹ̀ ti gba, as soon as bá gba salary, then I will just pay you back.
Okay. Mo ṣe, thank you. All right.
Babe, I need you to be strong right now. I need you to be strong, huh? Tí bá ti ṣetán lọ́fíìsì like anytime soon, I'll be coming down straight to your place. Huh?
Ti gbọ́. Thank you. Thank you.
Just be strong. Má sunkún, be strong, be strong, be strong. Okay. Now, ma pè later, ma pè later. Ah, God, God, God. Ah.
Ẹ kú kalẹ̀ o, ẹ̀yin aráalé. Ṣé dáadáa ni mo bá yín? Orúkọ tèmi ni Ọmọ́tókẹ́ Fash. Ṣebí níre níre là ń bọ́jọ́, tádùntádùn là ń bá lé oyin, tijó tijó ni títa ń jí, ti ẹ̀rín ti ẹ̀rín ni ti. Sorry, sorry, can we take that again?
Àkàlàmàgbò.
Ti ẹ̀rín ti ẹ̀rín ni ti àkàlàmàgbò. Gbogbo yín ò ní lójú ẹkún ọ̀hún. Kókó nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí ni.
No. Kókó ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí ni ìgbà. Ìgbà ní gbogbo nǹkan. Ìgbà òjò yàtọ̀ sí ìgbà ẹ̀rùn. Are you good now?
Yeah.
Let's go.
Sorry, please. It's okay.
Are we good? All right.
Kókó ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí ni ìgbà. Ìgbà ní gbogbo nǹkan. Ìgbà òrùn yàtọ̀ sí ìgbà òjò. Bẹ́ẹ̀ ni ìgbà òjò náà dẹ̀ yàtọ̀ sí ìgbà ẹ̀rùn. Ìgbà òṣùpá yàtọ̀ sí ìgbà òrùn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọge ni kò mọ̀ pé ìgbà ní gbogbo nǹkan. Títorí náà, púpọ̀ nínú wọn ni wọ́n ti ń ṣe iṣẹ́ aṣẹ́wó tí kò dẹ̀ dá ní àwùjọ wa.
No, no, no. Sorry. Let me break it down for you so that you get the lines very well. Are we good? Okay. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọge ìsìn yìí ni wọ́n ti ń hu ìwàkiwà bí ìwà aṣẹ́wó. Látàrí èyí, ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọge yìí kí wọ́n kó sọ́wọ́ àwọn ajínigbé. Àwọn ọmọ míì ti kàgbákò, wọ́n ti fi wọ́n ṣe oògùn owó látòrí ìwàkiwà tí wọ́n wù káàkiri. Kì í pọ̀ kó dùn. A tún pàdé lọ́jọ́ míì. You're good to go.
Yeah.
Are you okay now? Or should I take it again?
I'm fine.
All right, thank you. Let's go.
Sister Toke.
How are you? Kí ló ṣẹlẹ̀? Ah, mọ́tò yín dà?
Ó wà lọ́dọ̀ mechanic ni mo wá yá tọ̀rẹ́ mi wá. Ṣé kò sí?
Anyway, no problem. Kí ló ṣẹlẹ̀, Sister Tókẹ́? You're not your usual. Ìgbà táwọn studio lẹ́ẹ̀kan tá à ń record, mo rí i pé ẹ wà spontaneous and ẹ take àwọn lines yín dáadáa. Even editor yẹn ó máa ṣe wàhálà kó tó record. What's wrong?
Nothing. Mo wà okay. Ó kàn rẹ̀ mí díẹ̀ ni.
Are you sure? You can confide in me o.
It's a problem, trust me.
You know I want your best. Please. Eh?
Ẹ ṣé, I really appreciate.
All right.
Hi, darling. Baby. Baby. Are you okay? So come here. Kí ló ṣe? What's this? Kí ló ṣẹlẹ̀? How come?
The same question I asked, but I ended up getting no answer.
Sack letter. Sack letter.
Yeah, who is there? What are you doing here at this time of the day?
Hello. I'm here to see you, of course.
And I repeat myself, what are you doing here?
Ah, not again. Not even a seat. I'll help myself.
Kemisola, or whatever do you call yourself? What are you doing in my house?
Well, mo kàn rò pé your so-called fiancé kò sí nílé, so kí wá keep ẹ̀ company.
Jọ, ta ló fìwé pè ẹ́? No. Ṣọmọ bóyá jẹ́ sí ìyàwó mi?
Ta ni?
Tani? You are asking me Tani? No, you are asking me Tani. Shori, I'm a gentleman to the core. Mo dẹ̀ máa ń pọ́n obìnrin lé gidi gan. Tí o bá fẹ́ kí n embarrass ẹ, dìde nísìn, kò dẹ̀ rọra walk out of my house with due respect.
Okay, fine. With due respect, Mr. Sukomi.
Come on. What? See, even if I have to do shit like this, kò ń ṣe bí ìwà aṣẹ́wó nínà bí.
What? Èmi?
You had me.
Aṣẹ́wó?
Yeah.
Oh. Bravo! Ṣé èmi ló pè láṣẹ́wó? Èmi Kẹ́misọ́lá ló pè láṣẹ́wó? Ṣé torí kí ní kòròfo tó gbé sílé tó pè níyàwó? No, you asked for it. Ìwọ ló béèrè tó, màá dẹ̀ fún ẹlẹ́kùnrẹ́rẹ́, wàá farabalẹ̀ gbọ́. Èmi ló pè láṣẹ́wó. Torí kí ní onínàbì onírìnkùnrin rádaràdá tó gbé sílé. Come, let me tell you something today. Ṣé gbogbo bí life ẹ ṣe rí miserable yìí? Yes, because you're miserable, you're unfortunate. Gbogbo bí life ẹ ṣe rí rádaràdá yìí. Kí ní burúkú orí tó kẹ́ àbí ọmọ tó kẹ́ tó gbé sílé? Òun ló mọ̀ pa gbogbo ẹ̀. My darling, in case you don't know, sórí owó salary ẹ tó kó fún orí tó kẹ́ àbí ọmọ tó kẹ́ ló ń pè. Owó yẹn ló fi jẹ́ kó sack ẹ. Yes! Owó yẹn ló fi jẹ́ kí gbogbo ayé ẹ kó rí miserable bó ṣe rí yìí. Look at you.
Ó pẹ́ o, látẹ̀kùn tó sọ fún mi pé òun bọ̀, bó ṣe wà ń dé nsìn.
Má bínú. Mo kúkú pé cabman mi náà, òun náà ló lóun lọ gbé kan náà customers ẹ̀ kan. Mo dẹ̀ wò pé tí n bá ní kí n gbọ́ ọ̀kadà ojú lóṣù yìí, mo máa wait dé bíbá ẹni. That's why olóhùn kan tó ti ṣẹlẹ̀ sí mi lẹ́ni yóò lè imagine rárá at all.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Finally mo wá lọ wọ bus. Nǹkan tí ò dáa ni fún celebrity tí ó bá ní mọ́tò ní society wa rárá. Gbogbo èèyàn kàn kí mi lọ́tún lósì ibi tí mo rìn sí bí mo ṣe. Àǹtí, ṣé ìlà máa ń rí inú TV tó máa ń tẹ máa ń ṣe program bó ṣe lọ ẹ̀, a máa ń rí ẹ̀jẹ̀, a máa ń lẹ̀.
Wọ́n wá bí ẹ pé kí ló dé tó ń fẹsẹ̀ rìn.
Èèyàn mélòó ni mo fẹ́ máa ṣàlàyé fún pé mọ́tò wà lẹ́ àbí mi ò ní mọ́tò? I was pissed at the same time, mi ò tún lè express yẹ.
I can imagine. Oh, ṣé wọ́n ṣàgbà autograph nù bus? Ṣé conductor ṣáà ní kò sign autograph?
Tó ṣeré ni.
Má bínú, kì í ṣe pé bá mo mọ ìṣeré, but like seriously, mo kàn imagine nǹkan tó go through. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, má worry. Kí ló wá fẹ́ ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí? Kí wàá ní solution? Ọ̀rẹ́ mi, ó yẹ kí wọn náà ti ní mọ́tò. Ah, celeb ní ẹ̀ náà. Ó yẹ kó ti ní mọ́tò.
Wọn náà sọ̀rọ̀ báyìí. Èló là ń gbà? Àwọn ará àta ni ò mọ̀ o. Wọn ò mọ̀ pé ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní fíìmù. Ó ló sún èmi náà.
Òótọ́ ni náà, òótọ́ ni. Àmọ́ ṣé wọn pé mo ní solution sí problem ẹ̀? Trust me.
Really?
Ṣórí, mo ní èèyàn kan tí máa introduce ẹ. Ọ̀rẹ́ mi, tí bá introduce ẹ sọkùnrin yẹn, the only thing.
Sister mi.
Eh? Kí ló ṣẹlẹ̀? Kí ló happen? Eh? Alábòsíà.
Kọ́lẹ̀ ra sọ́njà rẹ̀, mò ń sọ̀rọ̀ gidi lọ́wọ́ jọ. Tó bá ti ń wú kó fò kó ṣì yẹn, ń jàbọ̀ sí wo gẹ́gẹ́ bí mo sọ lọ́jà. Ó ní ìwọ kan kọ̀ǹfàmà ni, ó máa ra mọ́tò fún ẹ, á tún fún ẹ ní owó gidi. Trust me.
Kí ni? Tó fẹ́ mi ní àbí kí ni tó máa fi ra mọ́tò fún mi? Just like that.
Just like that ọ̀rẹ́ kò ṣe yẹn ni ọ̀rẹ́ mi máa ti máa lo Bugatti later sọ.
Ah, mi ò mind o.
Ṣé tó bá ti ló yá náà nìyẹn.
O mọ̀ pé kò ń ṣe method mi, o mọ̀ pé mi ò kí ń cheat, mi kì í, èmi àti boyfriend mi nìkan ni, but mi ò mind, ìyá ipò, ìyá ipò, yẹ kí n ti ní mọ́tò.
Èmi rò pé bóyá o fẹ́ change báyìí dẹ́ ni. O kúkú máa lo Legacy Benz ẹ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìwọ ni celeb, ìwọ ni insta blog máa gbé kí wàá tèmi jọ́mọ̀ mi rí.
Ó yẹ gbóná ló mú fún mi kó pẹ́ nìyẹn, kó láàbọ̀.
Ọ̀gá, mo ń bò jẹ́ sẹ́yìn fún mi. Mo bọ̀. Mo ti bá wọn sọ gbogbo ẹ̀ wo ọ̀rẹ́ mi ò ní problem. A ní kó fọkàn ẹ̀ balẹ̀ mọ́tò. Kékeré nìyẹn. A ní mo ní kékeré ní ti mọ́tò. Wọ́n á tún ṣe ìtọ́jú mọ́tò lọ fún ẹ. Kí ló tó ń dá ọ sí mi? Ṣé mo fún ẹ lófo rè ni? Trust me, ìyẹn ti di ṣíṣe. Má sọ̀rọ̀ lọ bẹ̀ rárá, mẹ́nu kúrò ń bẹ̀. Ìyẹn ti di done deal. Ọ̀ ó ní ìdá ti dúpẹ́ lọ́wọ́ mi náà tó kẹ́ kí làwà fúnra wa fún. Ok, máa bẹ̀ sọ̀rọ̀ later. Ẹ máa jẹ́ kó mọ̀. Ok, bye.
Ah, àǹtí mi, ìkà ni.
Bẹ́ẹ̀ni, ìkà ni. Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe sọ fún mi pé ẹnjìníà Ọláwálé nípa òun tó bá ní star ló máa láì kó máa lò. Bí pé kó fẹ́ broadcaster, kó fẹ́ musician, bí pé kó fẹ́ actors àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dẹ̀ tún gbé ọ̀rẹ́ yín fún. Dédé mọ̀ pé tó bá ti bá wọn sùn, ògo wọn ló máa lò tó jẹ́ pé ó máa di kòròfo.
And so, is that why you're shouting? Ṣé torí ẹ̀ ló ṣe ń bá mi sọ̀rọ̀ tó ń pariwo bá mi sọ̀rọ̀? Ẹ́ ṣé bó ọ̀rẹ́ mi ni? Is he your friend? Ṣé bí is my friend? Kò kàn ẹ́ náà. Ah, àti pé sórí tó kẹ́ tó wọ̀n ẹ̀, èèyàn burúkú ní Kẹ́misọ́lá. Kò ń ṣèyàn gidi o, kò ń ṣèyàn gidi pàápàá. Wo ọ̀rẹ́ àfi ajẹ́ má fi ayọ̀ ni bó ṣe wọ̀n yìí. Kí ṣáà máa tọrọ owó lọ́wọ́ ẹ̀ ló wà áfítà. Kí máa pè pé ẹ ọ̀rẹ́ mi, mo ní ₦5,000, mo ní ₦10,000, kó tẹ̀lé sí mi. Nǹkan tó wà áfítà nìyẹn. Kò fẹ́ kí n ní owó lọ́wọ́ rárá àti rárá. Kó lè máa wo nígbà tá a wà ń school. Ah, tó kẹ́yà olódó. Orí ẹ̀ dọ́ta, orí ẹ̀ kú kò mọ nothing. Èmi tó ń wo ẹ̀, èmi máa bá ṣe exam. Yes, máa risk life, risk admission mi, máa bá ṣe exam, máa bá ṣe assignment ẹ̀. Èmi máa bá ṣe everything, máa bá submit, kò ń ṣe nǹkan kan school o. Àwa ṣe tán tó wá ríṣẹ́. Nígbà tó ríṣẹ́, mo tiẹ̀ bá yọ̀ pé ó ríṣẹ́, but ó mọ̀ pé mi ò níṣẹ́. Wọ́n wá ní opportunity kan ní ọ́fíìsì wọn. Ṣèbí tó bá yẹ pọ̀ rẹ̀ gidi ni, ṣèbí yẹ kó sọ fún mi pé ah ọ̀rẹ́ mi o, opportunity wà lọ́fíìsì wa o, wá ṣiṣẹ́ ń bẹ̀. Kó sọ fún mi, mo ṣe miss opportunity yẹn ni, jọ wá sọ fún mi. Ṣé ọ̀rẹ́ nìyẹn àbí ọ̀tá bí ọ̀rẹ́? Tell me. Ń pẹ́ kó tó gba gbogbo ìràwọ̀ ẹ̀dá.
Ẹ wo àǹtí mi, even if at that, eléyìí tẹ́ fẹ́ ṣe ó pọ̀ jù, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe yóò máa affect life wọn.
Kó affect life ẹ̀yẹn gan náà ni mo fẹ́. Tó mọ̀ ni.
Eh?
Ń pẹ́.
Sister mi, mo ti fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, tá bá ní pé ká kà ní míní méjì, mo ti mọ bíi mẹ́ta sí mẹ́rin àwọn star actress yẹn tó jẹ́ ti gbé fún engineer yìí, tó jẹ́ pé a máa ń gbúròó wọn tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, jẹ́ àsọ, tá a máa ń gbúròó wọn tẹ́lẹ̀, bó nísìnyí a kì í gbúròó wọn mọ́. Ẹ jọ̀ọ́, ṣé tí engineer yìí bá bá wọn sùn, ṣé wọn kì í mọ̀ pé ibẹ̀ láyé wọn ti bàjẹ́? Because kí ló máa ṣẹlẹ̀ náà?
Ọmọdé ò mọ nǹkan ń pèlè fún. Ó mọ nǹkan kan. Ah, Ọlọ́run ò ní jẹ́ kó ráyè o. Wo, ọmọ àbúrò mi ní ẹ́, mo trust ẹ tinú tẹ. In fact, bẹ́ẹ̀ sí mi ní ẹ, ìwọ nìkan ọmọ ìyá mi, ìwọ nìkan lọ̀rẹ́ tí mo ní, mo lè bá ẹ sọ̀rọ̀. Sórí bí engineer ṣe wáyé. Ó ní nǹkan tó ń lò, ó ní iṣẹ́ burúkú kan lára tó ń lò. Sórí tó bá bá àwọn girls yẹn sùn, Tó settle wọn, tó fún wọn ní nǹkan tó fẹ́ fún wọn yẹn, bí ó ra mọ́tò fún wọn, bí ó fún wọn lówó. Ṣé tó máa fi di ọjọ́ kejì, wọn ò ní rántí pé ó bá wọn ṣe anything.
Yeah.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣó tún fẹ́ gbọ́? Sórí gift tó fún wọn yẹn, mọ́tò àbí owó tó fún wọn yẹn, táwọn èèyàn bá béèrè lọ́wọ́ wọn pé ibo ló ti rí, wọn ò ní rántí ibi tó ti rí. Wọn á kàn máa sọ pé à, èmi mo ní o, owó yìí èmi mo ní o, àmọ́ mi mọ ibi tí mo ti rí. Iṣẹ́ ló ń dáhùn. Ṣó wá tún fẹ́ gbọ́? Sórí bí engineer ṣe wà yẹn, tó bá pàdé àwọn girls yẹn ní anywhere, wọn ò ní dáhùn. Wọn ò tiẹ̀ ní mọ̀ pé ó ti gún orí wọn rí. Ah, iṣẹ́ ni o. Ah, ogun ń bẹ o, àbúrò mi. Ah, wo jẹ́ máa wò ó tiẹ̀. Àti pé tá a bá ní ká wò náà, ẹ̀ ń ṣe bí nǹkan tó mọ̀ jẹ́ ló yó wọn. Àwọn celebrity ẹ̀ wọ́n rànjú mọ́ owó wọn, ṣe competition láàrin ara wọn. Wọ́n fẹ́ lówó, wọn kọ́kọ́ fẹ́ ra mọ́tò, wọ́n fẹ́ post ẹ̀ sórí Instagram. Òun pẹ́ kókó mi ó kọ́kọ́ wá lóyún wọn.
Thank you very much. Sure. Yeah. Oh, okay.
Oh, thank you.
Yeah. Àwọn méjì náà lọ́la ń fẹ́. Òun ló wọ̀n like chicken and chips, right?
Ọmọ ti lè test ẹ̀ ṣá.
Bisola ṣẹlẹ̀ tí 300,000 yẹn.
Bẹ́ẹ̀ ni Sàmúrì, ẹ wo, ẹ ṣeun gan, ẹ ṣé, mo dúpẹ́. God bless you. You are a very nice person, engineer.
Amen.
Ọlọ́run á túbọ̀ máa gbọ́wọ́ yín sókè. Ẹ ṣé gan.
Àmín, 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 àmín. You're welcome.
Engineer, tèmi kọ́.
Yeah. Kẹ́mi, ṣé o fẹ́ máa bẹ́gbọ́n ẹ̀ jowú ni? Alright, mo máa wòye. Màá fún ẹ 200,000 tó lọ.
Oh, bọ́ ẹ bá dẹ̀ tí wàá ṣe ní 300,000.
Ah ah.
Ah, ah.
Ṣé nǹkan kan náà ni wà àtẹ̀gbọ́n ẹ̀ máa wá gbà ni?
Kò yé mi o.
Ẹ má fi èjì ṣe.
Bẹ́ẹ̀ni ló tó sọ̀rọ̀ Oliver Twist.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Engineer, èmi ń kọ́, ṣe máa yẹ mí setting.
Ìwọ wá ń kọ́ mi sí báwo? Ṣebí torí ẹ̀ la ṣe jókòó. Ṣebí torí ẹ̀ la ṣe ṣèpàdé yìí.
Oh my goodness.
Ah ah. Òun bá wa tí à ń jẹ ràlẹ̀ lálẹ́ ibẹ̀. Òun bá wa jowú. Ṣebí wọ́n ló ní the main thing.
Àbí o, òun ni o.
Ẹ wá wo girl yìí. Kí ló dé tó ń kanjú?
Má bọ̀ mọ́.
Jókòó sórí ẹsẹ̀ díàdì.
Let me tell you something. Ṣorí tèmi bá ti decide pé ibi tí mò ń lọ rèé, mi ò lè débẹ̀ tán kẹ́ni yẹn kábàámọ̀ láéláé. So fọkàn ẹ balẹ̀. O ò ní láti sọ̀rọ̀ ju gbogbo nǹkan tó wà lọ́kàn ẹ pátápátá ni mo ti mọ̀, wọ́n dẹ̀ ti sọ fún mi. Oh yes. Mo dẹ̀ fẹ́ aṣọ ẹ pé kó tó kúrò níbí báyìí, I mean, pẹ̀lú agbára Ọlọ́run, you are going to live here with your own car.
Oh my.
It's okay, it's okay, it's okay.
Oh,
You're welcome.
Kí mi sọ fún ẹ?
Kí má ti like èèyàn ní tí bá ti like èèyàn ó ti tán.
Ah, mo ti sọ fún, mo ti ròyìn mi fún tẹ́lẹ̀.
It's alright, it's okay, it's okay. So fọkàn balẹ̀, right?
Engineer, ẹ jẹ́ ká wọlé.
Yeah. Ah!
Bàdẹ̀jọ́ sẹ́kùn náà lẹ́fẹ̀ẹ́ kí n lò. I'm ready.
It's alright, fọkàn balẹ̀, má worry. Eré tó bá bá mi ṣe dàárọ̀ lánàá ti tó. That's fine. Alright. Mo fẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tó bá jẹ́ tiẹ̀, àjọ máa wá lónìí. Alright? Kó bá lè mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Èmi á tún lójú wọ́ tó nìkan gan lọ. Alright. Ká bẹ̀rẹ̀ láti bí oúnjẹ. Àjọ máa share ni.
Congratulations, ọ̀rẹ́ mi.
Congratulations.
Àjọ máa share ni.
Congratulations.
Oh, it's okay, it's okay, it's okay. And that's my baby. Give me this.
Okay. Ṣé tí wàá rí báyìí sí pé èmi tó pè láṣẹ́wó kọ́ ni aṣẹ́wó? Pé kíní burúkú tó gbé sílé, kíní rádaràda tó ń pè níyàwó. Anyways, ìyẹn tí ẹ̀kọ́ ni mo bá wá. Mo mọ̀ kó máa dùn ẹ́, but I'm here for you. Súnkànmí. See, you don't need to talk about anything, okay? I'm here for you, baby? Ah!
Sorry, darling. Mo ti pẹ́ àbí?
Don't hold me.
What happened now? Má bínú. Yeah, let's go. Let me make breakfast.
No, what did you just say?
Mo pé mo ti pẹ́ kí wọ́n lọ ṣe breakfast fún ẹ.
Wàá lọ síbi fast fún ìyá àti bàbá ẹ̀ lé. Ká ní kí mo fẹ́ wicked ẹ ni, màá ní kọ́ síbi fast fún ẹ láyé kó lọ jẹ́ lọ́run. Ìwọ lórí burúkú yìí. So gbogbo òṣì orí burúkú tó ń ṣe, gbogbo ẹ presenter àbí kí ló pe career tó ń ṣe, ṣe bá ṣírí ẹ tú sí mi lọ́wọ́.
What are you talking about? Àṣírí wo now?
So you want to act like you don't know. Mo ti mọ̀, mo ti mọ orí burúkú tó ń ṣe. Okay, tell me, ta ló ń jẹ́ Engineer Láwálé?
Engineer Láwálé. Don't know anybody by that name. Kí ló dé now, baby?
Wọ́n ti sọ fún mi, wọ́n ti sọ pé ò ní rántí. Now jẹ́ kí wọ́n á rán ẹ létí. The same Engineer Láwálé tí Bísọ́lá àti àbúrò rẹ̀ tí wọ́n gbé ẹ fún, tó bẹ́ẹ̀ ṣe ṣọ́ra mọ́tò fún ẹ. No, ṣó ti rántí sìn? Sórí life ẹ? No, sórí ibi tó bá yá ayá rẹ dé. You were doing fine before the man came into the picture. But all because you want to belong, all because you want to live large, o fẹ́ live ju income ẹ lọ. Sórí ibi tó bá rẹ dé nsìn. In case you don't know, o ti empty. Wọ́n ti lù ẹ́ tán, kò sí nǹkan kan lára ẹ mọ́. Ayé ẹ, ọ̀rọ̀ ayé ẹ tó bàjẹ́ kò tiẹ̀ wá dùn mí rárá. Bí o ṣe tèmi tó forí burúkú ara ẹ tó fi kó bá. Because ká ní mo ti mọ̀ pé lórí burúkú àkóṣìbérò ní ẹni, mo tẹ̀ níbẹ̀ rìn pọ̀ in the first place. But mo fà á lọ́lọ́ lọ́wọ́. Àdàbí tó bá jẹ́ pé látọwọ́ tèmi àti tí cross wa ti part pé mo fi inú méjì bẹ́ẹ̀ lò nìkan ló kù. Àdàbí tó bá jẹ́ pé mo ever ṣe nǹkan kan tó máa affect life àbí tó máa báyé ẹ̀ jẹ́ nìkan ló kù. Gbogbo bóyá ṣe, gbogbo bóyá báyé mi jẹ́, mo máa kọ́ lọ́wọ́ Ọlọ́run máa revive nǹkan tó ti bàjẹ́ ní ayé mi o. Ṣùgbọ́n bó ṣe wà yẹn, mo fẹ́ lọ́nà lọ́wọ́. Àdàbí tó bá jẹ́ pé mo robi sí ẹ, ṣùgbọ́n ẹlẹ́dàá mi máa dáa fún ẹ. Ìjọ kẹ́kẹ́ cross. I'm done with you.
Bísọ́lá, Bísọ́lá, ṣé kò yẹ ká ti parí ìjà yìí ni?
Jọ, nítorí ọlọ́ ìwà títa lẹ̀ ń jà. Mi ò máa ráyè tiẹ̀ o. Nígbà tó ti fún mi lówó tó yẹ kó fún mi, kólúkálùkù máa lọ́ ń lọ tí àbí báwo wà ní.
Bísọ́lá, máa fún ẹ, ó yá máa bọ̀ wá wọlé, jẹ́ ká sọ.
Jọ́jẹ́, ibo ni kí wọlé sí? Inú mọ́tò ẹ tó dẹ̀ mọ̀ pé mo mọ̀ ẹ́, tó mọ̀ pé mo jájú, mo jápa. Wọ́n tẹ́ pé gbogbo owó ló ń ṣe. Alẹ́ mọ̀ kan tó gbé sábẹ́ seat mọ́tò tó ní kèmí wọnú ẹ̀ yẹn wọnú ẹ̀ o. Wo ẹnjìníà àbí kí ló ń pè? Ó jẹ́ kó wọ́n mi kí tó pariwo lé má pariwo sínú estate o. Ẹ ẹ́ má lọ́jọ́ kí wọlé síbo owó ẹ̀ tó máa lò ra owó ẹ̀ onírà. Kí ni kí ló tún dé? Kí ló tún ṣẹlẹ̀?